Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ dákun, mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ Islam, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú. Mọ̀ pé ẹ ti pè mí wípé kí n má sọ nǹkan lé ọ̀rọ̀ yẹn lórí mọ́, kí n gbàgbé ẹ̀. Wàláì mo gbàgbé ẹ̀, but kíní kan ni mo fẹ́ sọ fún yín, ẹ dákun, ẹ bá mi fi etí ìfẹ́ gbọ́. Àwọn àgbàlagbà wọ́n ní bí tí ọba gbọ́ yín kìn, inú kì í bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ yááfì mi fún ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ láàárọ̀, ẹ má bínú, ẹ dákun. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Alhaji Ibrahim náà ni mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn ò ní fẹ́, wàláì mi ò ní gbà. Ẹ ní fẹ́, èmi ò ní gbà. Àwọn tí ń tì yín sí mi, ẹ jẹ́ kí wọ́n máa tì yín, kẹ́ ẹ máa bóde sọ̀rọ̀, èmi náà máa bọ́ta sọ̀rọ̀ sí yín. Inshallah. Bẹ́ẹ̀ sin ọba tijú àti gbé ni wọ́n lẹ̀, olówó rẹ̀ náà ò ní tijú àti wọ́n ń gì. Ẹ jẹ́ ó yé yín dáadáa. Wọ́n ń tì yín. Àmọ́ gbà tí wọ́n bá tì yín dá ààyè kan, tí wọ́n bá rí pé èmi náà gbà fún yín, bẹ́ẹ̀ ṣe ń gbé wa mò ń gbé fún yín, wọ́n ó padà gba ọ̀rọ̀ lẹ́nu yín, wọ́n ó bá yín sọ. Bí wọ́n bá rí pé kò yé yín mọ́. Bẹ́ẹ̀ ni. Kíni kan ni mo fẹ́ kí ẹ mọ̀. Mo ti dárúkọ bí mo ṣe jẹ́ nínú ilé Ayílára. Gbogbo wa nínú ilé Ayílára tí mọ́ ọmọ, ọmọ tàwa náà, tàwa náà bí, tọmọ tiwa náà bá bí, gbogbo wọn náà lè claim Mahmood. Torí pé Mahmood, látorí Usman dórí Mahmood, àwọn ni bàbá àgbà nínú ilé tí gbogbo wa sì ń fi ọlá wọn tọrọ. Ṣó ti yé? Mo wá fẹ́ kẹ́ ẹ bọ́ta báyìí, kẹ́ ẹ dá orúkọ bàbá tí Mahmood bí tó bí bàbá yín. Bóyá Mahmood gangan ló sì bí yín. Mo fẹ́ kẹ́ ẹ sọ. Ṣé Mahmood gangan ṣé ń ló bí yín? Bàbá wo ni Mahmood bí tó bí bàbá yín? Kí ni orúkọ wọn? Ipò kelòó ni wọ́n wà lọ́dọ̀ bàbá Mahmood? Gẹ́gẹ́ bí èmi ṣe ń jẹ́ kó yé yín tí gbogbo ayé sì mọ̀ wípé Suwaibu, àwọn ni àkọ́bí bàbá Mahmood. Suwaibu yẹn ló sì ṣe àwa yìí kalẹ̀. Torí Suwaibu yẹn ló bí Garuba. Garuba ló bí àwọn bàbá tó bí àwa yìí, táwa náà di bàbá yìí. Ipò kẹta lẹ wà. Àmọ́ fúnra yín náà lẹ fẹnu ara yín dákọ wọn. Èmi ò ní sọ fún yín. Ẹ dákọ bàbá tó Mahmood bí, tó bí bàbá yín. Bóyá Mahmood gangan ló sì bí yín. Ẹ sọ. Èkejì ọ̀rọ̀, ṣé ẹ rántí wípé lọ́jọ́ kìíní àná, níjọ́ tá a ṣe interview ní ìsàlẹ̀ Àfọ̀n, ṣé ẹ rántí? Kí wọ́n play rẹ̀ fún yín kẹ́ ẹ máa gbọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lálága interview tá a ṣe ní ìsàlẹ̀ Àfọ̀n? Èmi, Àfá Mufu, Àfá Usman, ẹ̀gbọ́n wa tó wà nílọrin nílé Alágbàlá, àti Imam Yunus yìí, àwa mẹ́rẹ̀ẹ̀rin ni. A parí interview jọ̀hún, ẹ̀yin náà lẹ bọ́ ọ́nà mọ́sálásí tẹ́ ẹ raise orúkọ Imam Yunus pé òun ni number one. Àwọn náà nẹ́tọ̀ àti jẹ̀mọ́, ẹ debunk ẹ̀ tí irọ́ bá ní. Kẹ́ ẹ sì gbé Àlùkùránì kẹ́ ẹ lù ú lẹ́ẹ̀mẹ́ta kẹ́ ẹ fi búra pé irọ́ ni. Bí ẹ ti ẹ̀ parọ́, àwọn tí ò jẹ́ parọ́ pọ̀ nínú ilé, lọ́mọ eke lágbà lóbìnrin lọ́kùnrin tí wọ́n mọ̀ pé bó ṣe rí ni mo sọ. A parí interview ìjọ yẹn, wọ́n kó àwọn ìwé tá a submit. Bọ̀dá wa kan kó, wọ́n gun ọ̀kadà. Èmi ni mo rí wọn, mo ní a, ìwé tá a submit, àwọn credential kankan ni wọ́n máa ń kó lọ yìí. Imam Yunusa náà sì ti gbé sínú mọ́tò tán gbé lọ ààfin yìí. Ẹ jẹ́ àwa náà tẹ̀lé wọn.
Mọ́tò bọ̀dá wa Àfá Usman tán wálé láti Ìlọrin, tán wà ní Alágbàlá ìlà gbé lọ ààfin jọ̀hún. Kẹ́ni tẹ́ ẹ jọ dòwò pọ̀ lónìí tó wá máa sọ pé ọmọ bàbá mi ni, ọmọ ìyá mi ni, ọmọ bàbá yín, ọmọ ìyá yín lẹ̀ màmá lónìí lẹ́nu ọmọ àlè ni. Mo fẹ́ kẹ́nìkan nu yín ó jáde síta, kó gbójú sí kámẹ́rà, kó dákọ èmi, kó sọ fún mi pé ọmọ àlè gidi ni mí. Mo fẹ́ mú tọ̀hún ni o. Màá sọ ìpìlẹ̀ bó ṣe jẹ́ ní gbèsè ayé rẹ̀, yóò gbọ́ inú rẹ̀ ó sì bàjẹ́. Ẹ̀dá kó lọ bínú kú dànù. Ìwọ tó bá tiẹ̀ pé èmi ní ọmọ àlè, dájúdájú ògbólógbòó ọmọ àlè ni ìwọ náà. Ẹ pè mọ́ mi Yunus, ẹ̀nà ọmọ àlè ní, ọmọ gbá ni, ọmọ àwo ni, ọmọ ọlọ́mọ sì ń gòkè. Allahu Akbar. Ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ ẹlẹ́ni fi ń ga, ní fi ń mókè. Ẹ̀sìn náà máa lè ní kọ̀lẹ́tọ̀ sí kìnìkìnì sí. Ṣe rí à ń rí pé mo máa ń sẹ́nu kù sọ̀rọ̀, á tú àwọn àṣírí ọ̀rọ̀ tí ó pọ̀. Adénú àfijọ́ èmi náà wọ́n máa lù tí wọ́n dáwọ́ bò, tí wọ́n lù tí wọ́n ya sọmọ mi lára. Irọ́ ọmọ pamọ́ yín. Ṣé ọmọ tẹ́ ń pọ̀n kínní ìsìn tó ní tẹ́ ní ọmọ ẹ̀gbọ́n yín ni sọ wà nínú àwọn tá a jọ ṣe interview sálẹ̀ àfọ̀n ṣe bẹ́ẹ̀ lẹ ní kò ní ìwé kankan tí ó sọ mí tì. Yóò Haúsá ni, kò gbọ́ Yorùbá. Ṣé ẹ wí bẹ́ẹ̀? Ẹ búra pẹ̀lú ọjọ́ tó kù tẹ́ lò, ẹ sọ pé irọ́ mò ń pa. Bẹ́ẹ̀ sì ní irọ́ ni àwọn tó sojú wọn tí wọ́n tún lè pé òótọ́ lọmọ yìí sọ, wọ́n pọ̀ nínú ayé tọ́lọ́run sì nípa ẹnì kankan wa. Fúnra ara ìdílé ni wọ́n pè yín wípé Alhaji Ibrahim o, ẹ̀yin tẹ́ bá náà ọmọ tó wà lókè ọ̀yà tẹ́ ní interest sí ọ̀rọ̀ ajẹmọ́mu o, ẹ pè wọ́n kó kálukú kó credential rẹ̀ wálé o. Ẹni ọ̀ kò sí kankan nú wọn. Ebi ilẹ̀ fi ń gbé àfáà Usman kì í gbà wọn. Tẹ́ ní tọ̀bílíkì ni ó bàjẹ́ ọgọ́, kò ní kúnlẹ̀ kíyàn, salam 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 ni wọ́n máa ṣe. Á lọ ààfin tẹ́ kó kúnlẹ̀ kó nǹkan ṣe báyìí ní ṣòkòtò kó tó gẹ péńpé. Tẹ́ ẹ̀ bá wí bẹ́ẹ̀, la'natullahi ala al-kazibi. Mo fẹ́ kẹ́ ẹ ṣe rí. La hawla wala quwwata illa billah. Gúdúgbò ọ̀rọ̀ ń bẹ fà. Ibi lẹ́yìn ìgbà náà, ẹ ní gbogbo àwọn ìwé tí Àfáà Usman yìí tán submit, lẹ ṣe photocopy, lẹ download fọmọ tẹ́ ẹ pè lọ́yìn ọmọ ẹ̀gbọ́n yín tẹ́ ń gbé kìíní ìsìn. Ẹni kò ní kankan, kò lọ kankan, ọmọ tí ò serious, ọmọ tí ò ṣe pé kínní. Tí n bá parọ́ ọmọ yín, èmi nu Ọlọ́run. Tí n bá parọ́ ọmọ yín, Aláàjì, ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu alálẹ̀ nu ilẹ̀ ayélujára nu. Ẹ wá rò pé ẹ lè máa Fèmí kọ́rọ̀ sọ, wàláhì ẹ̀ ní fẹ́ yìí ní gbà fún yín rárá. Ń búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run yìí ní gbà fún yín. Ẹ ti gbàgbé ni mo, ẹ rí i pé mọ̀ọ́kàn ń yọ, mọ̀ọ́kàn ń yọ, mọ̀ọ́kàn ń yọ. Mò ń yọ ni o. A bá tọ̀pá bọ̀, a bá tọ̀pá bọ̀, wàláhì tàláhì ọ̀rọ̀ tí kún gbọ́ tẹ́tí kún.